Bí orí méjì, orí méjì tó bá kú, ó sàn ju orí kan tó ní làákàyè lọ. Ká tó wá sọ pé orí méjèèjì ní làákàyè. Mo sọ yàrá náà ṣe gbowó ni o, nǹkan fẹ́ gbowó ni o. Owó la fi sponsor àwọn ọmọ tán láwọn ní tán fẹ́ kó wọlé. Ẹ ṣe jẹ́ àtẹsẹ̀ bodò ká tó kígbe òtútù. Sásìkò yìí ló yẹ ká máa bára wa ṣe ọ̀tá nínú ilé nígbà táwọn tó fẹ́ kó wa lẹ́rù ò bá wa ṣeré, tí wọ́n fojoojúmọ́ ṣe research. Olóyè Sunday Igboho tẹ̀ ń pariwo kò ní í dá wọnú igbó, á kọ́ àwọn ọmọ lẹ́yìn. Ẹ sì jẹ́ kán pa gbogbo wọn pọ̀ kó lè dùn ṣe nígbà tí ìjà tẹ́nìkan bá fèsì ogun Fúlàní tó tó fèsì ogun inú ilé. Olóyè Sunday Igboho ló lọ́tà jù. Ẹ tún ń bá wọ́ta mi, ẹ tún ń bá wọ́ta mi. Òun lọ̀tá gọ́fìmẹ̀ntì torí tó ń sọ kì í ṣe pé kò yé wọn, kò wù wọ́n ni. Ibi èèyàn ti ń jẹun lọ́nà bíi méje, ẹ wá ní kẹyọ kan kúrò ńbẹ̀ tó sì ní tó ń fẹyọ kan yẹn dí. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn pé mo fẹ́ kúrò, wọn ní fojú rẹ̀ wò. Ṣùgbọ́n tí ẹnu bá kò, ó ṣeé ṣe kọ́wọ́ bá ń tà wá. Ọmọ náà là rán síná. Ọ̀tá ti dá wàhálà lẹ̀ láàrin ẹni tí Gani Adams olóyè yìí bá tó bá sọ̀rọ̀ lórí fóònù tó gbé ọ̀rọ̀ yẹn náà jáde. Ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ ń tá a máa ń pèrò wọn. Mo fẹ́ràn ẹni yẹn o, nítorí ó dòdòdó sọ, ṣùgbọ́n síbẹ̀ tá a bá tún ní kàrò wàhálà yẹn ni ọ̀tán lè. Olóyè Sunday Igboho ti prove rẹ̀ lọ́kàn everybody. A mọ̀ pé olóyè Sunday Igboho likely ìtẹ́ àlẹ́jẹ̀ fún kó má ṣe. Èmi ò ń ṣe court, ẹjọ́ wà court. Olóyè Gani Adams ọkàn wọn, wọn lè sọ pé má bínú ni, ṣùgbọ́n táwọn ọba yìí bá sọ pé ẹ wá Ààrẹ Ọ̀nà Kakanfò ní ọ̀dà, olóyè ẹ̀gbọ́n ẹ̀ ni, olóyè kìnnì kan ní Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àwa ń bá ẹ sọ pé kó o má bínú. Wọn à ní sọ fún olóyè Gani Adams tí òun náà máa fi sọ pé má bínú. Kí là ń bá ká? Kí ló lẹ́nu ilé ayé yìí? Ẹ sinmi wíwá ọ̀tá fún olóyè Sunday Igboho. Ẹnìkan ìjáwádé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mọ́. Ẹ má jẹ́ kí akọni ó ṣubú lójú ìjà. Ó ní ẹ̀mí tiẹ̀, ó dẹ̀ ní àwọn ẹbí tiẹ̀. Bá a ṣe ń sọ yìí, òun lọ̀tá gọ́ọ̀mẹ̀ntì, òun lọ̀tá àwọn ọba kan, ó bú wa, ó rìn wá pẹ̀lú gbogbo bó ṣe bẹ̀bẹ̀ tó.